Inú mi kàn máa ń bàjẹ́ ní pé mo jọ́ ọmọlé kéwú Markaz, billahi lazim. But ó tún máa ń dùn lẹ́gbẹ̀ẹ́ kan wípé mi ò kéwú lágége. Ń pé Darul Ulum ni mo ti kéwú. Ah! La ilaha illallah. Sẹ́rí àwọn ọ̀dọ́ Markaz yìí, wàláì billahi lazim, ayé ò ní bú wọn o. Wàláì ayé ò ní bú wọn. But àwọn àgbàlagbà tí ń bẹ́ẹ̀ láyé ni wọ́n mọ̀ sọ pé búbà. Ilé Ọlọ́run ni mo ti ń ṣe fídíò yìí, ilé Ọlọ́run ni mo wà ya ẹ̀ṣẹ̀ kírun tán ni. Kí ọmọ kéwú kó wá jáde, lọ́mọ tó yẹ ń pé kò sẹ́ni tó dá bàbá rẹ̀ mọ̀, lọ́mọ tí wọn ò dá mọ̀ nínú ayé, kó máa bẹnu ẹ̀tẹ́lu Sheikh Sulaiman Farouk Oníkíjìpá tí bàbá wa Ádámọ̀ kọ́, tó dẹ̀ já sí pé kí ni ibẹ̀ náà ti mú mi mímọ̀ fa ajẹ́ sí pé ìmọ̀ Sàtánì ni wọ́n kọ́ wọn nìyẹn. Ó wá jáde, ó wá ń bẹnu àtẹ́lu Mufti Diyar. Ó kọ́kọ́ ba ayé ara rẹ̀ jẹ́. Ọmọ tó bí tó tí ìmọ̀ yóò ó bí ó tún wá ba ayé rẹ̀ jẹ́. Obìnrin tó bá tún wá kó sọ̀rọ̀ rẹ̀, ó ti tún wá ṣòfò, tó rẹ́ni òfò ni ọ́. Ìyẹn méjì ń jà, ìwọ wá rí bí pẹ̀tù sí wọn mọ́, ìwọ wá ń lanu pàgà. Àwọn tí èsẹ̀gbẹ́ baba ńlá kú bàbá rẹ̀ tẹ́ pé bóyá century, bóyá bí century 15 sẹ́yìn, tá bá ka bàbá rẹ̀ lọ́nà century 15 sẹ́yìn, kò sírú mufti tá à ń sọ yìí ń bẹ́ẹ̀. Ó wálé látùlù kọ́dìrì náà orí stìjábà ní orí bí gbogbo àwọn èèyàn ti ń sunkún tí wọ́n ti ń dunnú fọ́lọ́run ni. Àbógún àbádọ́nà náà fi kélé yìí náà jọ. Ó wà ń ba ọjọ́ ọ̀la rẹ̀ jẹ́, ayé rẹ̀ wà ń bàjẹ́ lójú rẹ̀. So ṣé bàbá rẹ̀ ti kú ni àti ìyá rẹ̀ ni? Ah, ẹni òfò ló pọ̀ jù ń bẹ̀ o. Ah, mo jẹ́rìí àdàbí. Kò síbi téèyàn ti ní mísíkílà o. Kò sẹ́ni tí ò ní já o. Kò síbi tí ó mọ̀ dùn kan tẹ̀ ní rí pé bóyá kò síbi tẹ́tí bóyá tíbi kan bá ń ṣe dáadáa tí wọ́n já ń bẹ̀ o. Kí ìfẹ́ tó wà ń bẹ̀ kó bá tọ́ bà náà ni, kó bá lọ́ǹgì náà ni, náà nìjà fi máa ń dín. Nǹkan kan náà ló máa fàjà. Ṣùgbọ́n tíjà yẹn ò bá parí mọ́, eré burúkú ni. Tàbá tún wá rí ẹnìkan kó tí máa parí ìjà yẹn, òfò ni. Ká tún wá rí àwọn eléré burúkú kan tó yẹ pé wọ́n wà mọ̀kọ́ mọ̀ náà kíra àwọn ò tí ì di márífà, ká tún máa bẹnu àtẹ́lu bàbá ńlá kú bàbá ńlá bàbá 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 wọn. Ah, mò ń wo fídíò àfààyàn, mo dẹ̀ ń bá sunkún wípé àwọn ọmọdọ́mọ rẹ̀ ó dẹ̀ ń gbégi dí àti là wọn. Kí wùmí kan wá jáde àbí kí wù ẹnìkan wá jáde kó máa lóhùn bú Mùdírù tí ò fẹ́ sórí burúkú, ó sì máa bú Mùdírù. Àwọn Gẹ̀ẹ́sì ń ronú o. Ah, mo sì ń bá yín sunkún báyìí. Ọmọ Darul Ulum gbó lẹ́yìn tí kò ọmọ Darul Ulum ṣe rán dandan bẹ́yẹn. Èyí tí bá ń ṣe bẹ́yẹn ọmọ àlè ni, ẹ lè rí. Àdàbí káre láyé, àdàbí ní sùmùrà ní ẹ̀ẹ́dẹ̀ ya wèrè gbogbo ẹ̀yin Markaz ẹnu eré búkà pọ̀ ju yín lọ ni. Ẹ ya wèrè tó àwọn sùmùrà. Àwọn sùmùrà wọn yìí fẹ́ kí ìdọ̀tí kínkínní kó kàn án fáwọn. Wọn bá ń bọ̀ wá láti junction báyìí, wọ́n ti bọ́ bàtà ahànàkọ́mọ̀lá ahànàkọ́mọ̀lá. Ẹ wò ó, nínú ọmọ kéwú, nínú àwọn kéwú lé ní tálà lùbáríkà wa ń tẹ̀lé jù. Jẹ̀lìbábà tí wọ́n láwọn òde lánàá, wọn ni wọ́n gbọ́n wá fọ́ fún lẹ́nìí. Àwọn sùmùrà tí wọ́n láwọn ò fẹ́ mọ́ lánàá, àwọn ni wọ́n wá ń lé lóńkálukú wá ń lé kí lẹ́nìí. Sùmùrà kò wá ní sójúmọ́ kan kán má ra mọ́tò àbí kán má sí ilé online. Ẹ̀yin eléyìí burúkú ibi kẹ́yìn mọ̀jà náà ni.